Hello. Hello. What the heck is going on with you? Hello, hello, hello. Ẹ káàsán, ẹ káàárọ̀ o. Hello, hello, hello. Good morning, good afternoon. Yeah. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Welcome to YSK Gist TV. Yes. Ẹ káàsán, ẹ káàsán. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Please join me, join me. Join me and let's talk about life. Yes, it's a lot that's been going on on social media, but we just want to teach ourselves. We want to learn. We just want to bring something to our ears so we can know what's up. Hello, my wonderful, beautiful people. Welcome to YSK Gist TV. Please, as you're joining me today, I want you, all of you, to please subscribe to my channel if today is the first time of joining me on this program. Subscribe to YSK Gist TV and also don't forget about Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Go there and join me also. And please follow me on Facebook. Ìṣẹ̀dá Ayé, Ìṣẹ̀dá Ẹni, Yèyé. Oh my God, why am I laughing? I don't know why. I don't know. Maybe because of the title of my topics today. Isn't that funny? I believe it's funny, right? Yeah, some people will look at me like, is she crazy? Substance, woman of substance. Who are the women of substance in Nigeria? Yeah, what takes them there? Kí ni ìdí tá a fi mọ woman of substance? Kí ló fà á? How can some, before anybody can call themselves a woman of substance, what takes them there? You know, what have they done? Why? What makes you a woman of substance? Is it by disturbing others, ruining somebody's life, or work diligently and be honest, or trying to damage someone's life to give yourself happiness, or using someone or damage your life spiritually to become a famous in the society? Is that what makes you a woman of substance? I don't know. Please, it is a question, and I want you people to please join me today. Let's talk about it because someone comes to me and whispering to my ear, tells me what she has been going through about all this. People wants to become a famous. They want to call themselves the names that they believe they want. But I don't know. Maybe that's who they are. I don't know. Maybe that's not. I don't know. But what I do know in Nigeria, many people now call themselves celebrities. We know who they call celebrities, right? Yeah, I believe we know that. And also, we know people that we respect in our society. Yeah, isn't that amazing? Is that not amazing? We know people we respect, people we do give our respect to. We know them, Like, you know, like somebody like me that doesn't have money, that I do not, you know, I'm not going to get any respect from anybody. And I'm not going to, you know, as far as I'm not famous and I'm not this, yeah. But guess what? We're all women of substance. I believe that. Yeah, we will get there soon. Please join me, join me, just join me on this program of today. It might be crazy and it might be boring because I know some people do come to my page and tell me, "Oh, it's boring." Please, if you know this topic is going to be boring for you, you can walk. I don't want fights. I don't want to cause. I don't want to use F word on this page anymore. As I told you earlier, this is a new system and a new beginning of my new ways of doing my things on my platform. I don't want anything like cursing, calling names, and no, I don't want all that. If I am too boring for you, and if what I'm saying is does not make sense to you, please, I beg in the name of Almighty Eledumare, you can walk. You can walk. Whenever that you see and you pass through, you saw my show and you believe what I'm talking about suits you, you can join me. If it doesn't work for you today, it doesn't mean it cannot work for you tomorrow. Okay? So let's talk about women of substance. Women of substance. I even wrote it down. You know, it's not my idea to write something down, but in this case, I think I have to do it because what this person told me, well, many things do touch me, especially when it comes to women. When it comes to women, it's something that I don't take lightly. And also when it comes to men, you can cheat any man around me. You can damage any man around me. You can never destroy any woman. It goes on both ways for me. And I will accept you. I will never accept you to damage anybody's life or to ruin someone's life. Being famous or you want to become a woman of substance and you believe you can destroy someone's life, or you believe you can send someone to the pit, or you want to become a woman of substance. Who does that? I don't know. And I don't believe in that. Maybe that's why. Maybe that's why. Ẹ má bínú sí mi. Ṣé mọ̀ pé mi ò kàwé? Mi ò lọ́léèwé o. You all know that. Pé mi ò lọ́léèwé. Mi ò gbaléèwé kọjá. So pardon me. Tí n bá jugi láàrin tì, ẹ pardon me. Ẹ má bínú. Welcome, welcome, welcome to YSK Gist TV. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ máa kọ́ mi ní ọ̀rọ̀ ní bíbá yìí o. Mo ní ọ̀rọ̀ kan tó wá sí etí gbọ́ mi. Yes, I wrote it down. I told you, woman of substance. Yes, and the meaning of woman of substance, according to my little knowledge, mo rò pé mo máa ṣàlàyé ẹ̀. Ẹnìkan ló mú ọ̀rọ̀ kan wá fún mi látàrí àwọn gbajúgbajà, àwọn alágbára obìnrin nínú ìlú Nàìjíríà tó jẹ́ alágbára, the powerful woman, tó ń believe pé gbogbo nǹkan ni àwọn ń ṣe. Ní ayé àtijọ́, mo rí wípé àwọn obìnrin tá à ń pè ní alágbára obìnrin, tó jẹ́ obìnrin tó ń ṣe dáadáa sínú ìlú, tó dẹ̀ fẹ́ dáadáa fún àwọn ènìyàn bíi tiwọn, wọ́n jẹ́ àwọn tí a mọ̀ sí, tí a máa ń pè ní woman of substance, àwọn tí wọ́n ní agbára tó ń fẹ́ nǹkan dáadáa kó ṣẹlẹ̀ nínú ayé. Má dárúkọ wọn bá àwọn tí mo mọ̀ nínú wọn níbí báyìí bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Tí a dẹ̀ tún ṣì ń rí lára wọn náà lọ́wọ́lọ́wọ́. But ẹni yìí mú wá bá mi, ó ní ìṣòro ìdojúkọ kan. Yeah. Ó wá fi ti ẹnìkan àkàjúwe fún mi, ó fi tẹnìkan ṣàkàjúwe fún mi wípé ẹnì yẹn ń kọ́, ó ní owó, ó ní, ṣùgbọ́n kò bímọ. Ta ló ń fọmọ búyàn láyé táwa yìí? No, ẹnìkan kò kí ń fi ọmọ búyàn. No, ẹnìkan kì í wò pé èèyàn kan bímọ, torí pé Olúwa ló ń ṣe ọmọ, right? And Sorry mi, ó lè boring bẹ̀rẹ̀, but I believe ó lè make sense pẹ̀lú àwọn èèyàn kan. Now, ẹni yìí jẹ́ kí n mọ̀ wípé òun fẹ́ dàbí àwọn èèyàn tó kù tóun bá rìn, òun fẹ́ ní ọ̀rẹ́. She want to become a famous like her friends. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, àwa obìnrin, we were so dangerous and again so desperate in everything. Why are we like this? Why women are so desperate? Though we do have men that were so desperate also, but why women? Why do we have to be part of, I mean, why do we have to join men that are so desperate? Men can be desperate, but not in a way that can ruin somebody's life or be killing someone or to get whatever they want. But these days, according to what she told me, she made me realize 30 to 50% of women are now go this way. They whatever they want, they will do anything to get it. And this link them to be taking someone's husband also. Once the man is in good position, like high position, they don't know. They will go at length. They will do everything just to ruin the life of that man. Not only the woman in the life of that woman, in the life of that man, but the life of that man itself. Woman, why are we like this? Why? Why do you want to ruin someone's life? Because you want to be famous, because you want to be happy, because you want to have money, you want to be part of the, you know, you just want to become famous in the society, you want to be this, you want to be flamboyant and become a woman that God did not call you. Why? I don't know. Now, she is the person that is, she wants to have money. Èèyàn tó fẹ́ lówó, obìnrin tó fẹ́ lówó, ó fẹ́ ní owó, òun náà fẹ́ jẹ́ gbajúmọ̀, ṣùgbọ́n kò mọ bó ṣe lè ṣe é. Ṣùgbọ́n ó pe ẹni tó ń bá rìn, ẹni tó bá rìn dẹ̀ sọ fún pé nǹkan kékeré ni. Ìrìn àjò dé, pé ó máa lówó, ó máa lọ́kọ, ẹni tó dẹ̀ máa fẹ́ gangan, ẹni tó ní. Ohun tó wá yà mí lẹ́nu ni wípé wọn kì í rí púpọ̀ púpọ̀ yìí láàárín bí kánjọ́ lóṣèlú, bí kan jẹ́ ọkùnrin tó ti jìyà pẹ̀lú ìyàwó ẹ̀, bí kan jẹ́ ọkùnrin tó ti sọ́fà pẹ̀lú ìyàwó ẹ̀, tóun àti ìyàwó ẹ̀ ti jọ jẹ ìyà àjẹkúdórógbó. Àwọn làwọn obìnrin yìí máa ń rí target, àwọn ní target wọn. Why? Why are we like this? We women, I believe we are a mother and we should be a mother. À ń láti fi hàn gẹ́gẹ́ pé abiyamọ ni wá, ìyá ni wá, because as a woman, all women are mother nílé ayé, nítorí pé tó bá ti jẹ́ obìnrin, ìyá ni ẹ́. But these days, it's we're different. Wọn kí ẹ̀ gbogbo nǹkan tó bá ṣáà ti fẹ́, wọ́n fẹ́ rí. Now she said, okay, I called a friend and we travel out to where she got everything. Wọ́n jáde, wọ́n rìnrìn àjò. Ìrìn àjò tó ń rìn yìí, ó ló gbà wọ́n ní ìjọ́ 3 lójú ọ̀nà táwọn láti máa sùn káàkiri. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin àsìkò yìí that wants to become a woman of substance in the society, you want the whole world to know and hear your name. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí lọ́nà tó pọ̀, nítorí wípé ilé ayé ò ṣe fagbára ṣe. Ayé tá wá wà nínú ẹ̀ yìí, ayé tí ò ní túmọ̀, ayé tí ò ní nǹkan kan nínú, ayé tí ò ní fi ọ̀la sílẹ̀ fún ẹnìkankan ni. Ibi tó bá ṣe é dé, tí Elédùmarè bá sọ pé ó ti tó gẹ́, ibẹ̀ ló máa parí sí. Why? Why? Why tí o fi ẹ̀dá ẹgbẹ́ ẹ sínú ìgbèkùn nítorí pé o fẹ́ dọlọ́lá, nítorí pé o fẹ́ dọlọ́rọ̀, nítorí pé o fẹ́ jẹ́ èèyàn láwùjọ? Why? Mo fẹ́ control the whole world. I want to control. I want to join the men out there and be part of them to control the whole Nigeria. Is that what God called you for? Is that your calling? Ṣé ọ̀nà etí ẹ̀ ni? Ṣé ohun tá a pè é fún ni?
Ṣé nǹkan tó lè ṣe tó máa succeed ni? Mo fẹ́ dàbí obìnrin, mo fẹ́ dàbí àwọn tó wà níwájú, ṣùgbọ́n ò fẹ́ jẹ ìyà táwọn tó wà níwájú jẹ, ò dẹ̀ fẹ́ go through nǹkan táwọn tó wà níwájú go through. Ó máa máa làágùn jìnnà o, ó máa bára ẹ ní kòtò jìgún níbi tí ò yẹ kó bára ẹ. Moving forward, they travel, they were on their way. Their journey took them 3 days. Ìjọ́ 3 ní ìrìn àjò yẹn gbà wọ́n. Ìrìn àjò ibi tán rìn náà, because ẹni yìí sọ fún mi pẹ̀lú omi ẹkún àti ìbànújẹ́. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, àánú ṣe mí, àánú òdẹ̀ tún ṣe mí, nítorí pé obìnrin ni mí, mi ò fipá wá ohun tí ò sọnù kiri. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń fipá wá nǹkan tí ò sọnù kiri, ọ̀pọ̀ nínú yín ló ń lọ sẹ̀mínù nítorí pé ẹ fẹ́ ní agbára tí ò tọ́ sí yín. Ẹ wá sọ pé ọkùnrin ń lò yín, ẹ̀yin gangan ń lo ara yín kí ọkùnrin tó lò yín. Ẹ wá sọ pé ń lọ fi yín ṣòwò, ẹ̀yin gangan ń fira yín ṣòwò kí wọ́n tó fi yín ṣòwò. Ẹ náà ń ba ayé yín, ẹ̀yin gangan ti ba ayé ara yín jẹ́ kán tó ba ayé yín jẹ́, nítorí ẹni tí ò bá rìn mùtàmùtà, a ò lè múta. Now, ó náwọn rin ìrìn yìí, ìjọ kẹta àwọn gúnlẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu tó jẹ́ fún òun ni wípé òun ò mọ̀dí ọ̀rẹ́ òun yìí. Òun kàn mọ̀ pé ó ń tajà, ó dẹ̀ lówó. Ìgbà tán débi tán lọ, pé ìrìn àjò tóun ti ẹ̀rìn tóun, ìlú òyìnbó lòun lọ gbé, ṣùgbọ́n òun fẹ́ ọkùnrin tó máa máa náwó fún òun gan, tó máa ṣe pé à owó kékeré ló máa máa rí. You be getting small money, you can make it like your friend if you want a man that will be giving you money, but the only way. Ẹ má bínú. Ẹ ló mà, ẹ káàsán ya. Mo fẹ́ pè yín lénìí, mo fẹ́ pè yín gan, but mo kàn wọ́n program yìí pé mo kì í sáré ṣe é ni. Yeah, mo wà line. Yeah, mo wà line, mo wà line. Okay ma. Okay, thanks ma. So ẹ má bínú sí mi. Ó ní àwọn olójọ́ 3 ń gbà táwọn débẹ̀, wọ́n sọ fún òun pé wá, tó bá fẹ́ ní owó bíi ti ọ̀rẹ́ ẹ̀ yìí, owó ọkùnrin kò lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ọ̀nà méjì ni nǹkan táwọn máa ń ṣe. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, a máa wá sunkún, a máa ṣàánú yín pé ẹ̀ bímọ, a máa dára láàmú pẹ̀ ń bẹ lọ́hùn, ṣùgbọ́n ilẹ̀ ń lọ ba ayé ara yín jẹ́. Why? Kí ló dé? Owó máa tán, èèyàn ló máa kù. Ọmọ tí wọn ò tí ì bí, ó máa ná owó. Ọmọ tí wọn ò tí ì bí, ó máa padà wá jókòó síbi tẹ́ ẹ tẹ́yìn parí ẹ̀ sí. Kódà tẹ́ bá wà láyé gan, lójú Elédùmarè gan, she might even left you where she met you and pass over. Ó tún lè jù yín lọ. Bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ sẹ́mi rí. Màá débẹ̀ tó bá yá. Kí lẹ̀ ń wá kiri? Kí ló bọ́ sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá? Ọmọ ṣe kókó nílé ayé, ọmọ ṣe pàtàkì fẹ́ni tó bá fẹ́ bí, ṣùgbọ́n gbogbo yín lẹ máa ń parọ́, gbogbo yín lẹ máa ń parọ́. Mò ń bẹ lọ́hùn ni, mò ń bẹ lọ́hùn. Ẹ ń bẹ lọ́hùn, ẹ dẹ̀ mọ̀ ohun tẹ́ ẹ fara yín ṣe. Ẹ wá jẹ́ kó máa bú aláàfáà, ẹ jẹ́ kó máa bú oníṣègùn, ẹ jẹ́ kó máa bú babaláwo, ẹ jẹ́ kó máa bú wòlíì, ṣùgbọ́n ẹ mọ bí tẹ́ ẹ tara yín bọ̀. Ẹni tẹ́ ẹ lọ bá tó ṣerú àwọn iṣẹ́ yìí fún yín, mi ò bá wí, nítorí pé orí ìjókòó ẹ̀ ló wà. Gbogbo wa kọ́ ni Elédùmarè fún ní ẹ̀mí ìdáríjì àti ẹ̀mí Elédùmarè tó ń gbénú oníkálukú láti má ṣiṣẹ́ aburú. Wọn lè gbéṣẹ́ ọmọ lé mi lọ́wọ́ sìn kí n wá ní iṣẹ́ apààyàn ni mo fẹ́ máa ṣe, torí iṣẹ́ ọmọ náà gbélé mi lọ́wọ́, ọmọ kì í tọ́wọ́ oníkọlà kù. Ó ní nígbà tí àwọn débẹ̀, ó náà sọ fún un pé tó bá fẹ́ lówó, wà lówó, ṣùgbọ́n tó bá ní mo dúpẹ́ o, Ọláwálé Sulaimon, mo dúpẹ́ sir, thanks you Johnny. Tó bá fẹ́ ní kọkùnrin màná owó kékeré ló máa máa rí. Ó lóun wá ní kí lòun ṣe wá fẹ́ ṣe pé ṣé bó rọ̀ rẹ̀ pé oyún owó ló máa lóyún. Tó bá dẹ̀ ti lóyún, ó ní iye oṣù tó máa pé.
Á dẹ̀ wálẹ̀, á dẹ̀ lù. Òtútù mú mi, ara mi gbọ̀n wípé ẹ́, ṣùgbọ́n tí n bá bara jẹ́, mi ò ní gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Mo fẹ́ fi dá ẹ̀yin òbí pàápàá lẹ́kọ̀ọ́, nítorí wípé àwọn ọmọ yín fẹ́ dọlọ́lá láàrin àwùjọ, nítorí pé àwọn ọmọ yín fẹ́ dèèyàn ńlá, wọ́n fẹ́ dàbí lágbájá, wọ́n fẹ́ dàbí tàmẹ̀dò. Ẹ má bínú, ibi tọ́rọ̀ yìí bá gbé mi dé ni o. Mi lè sọ ẹni tó bá ló tabà mú un kó má bínú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni o, nítorí wèrèlé la ṣe ní tìta, nítorí ọgbọ́n ọdún ìwé rẹ̀ ẹ̀bí ni, nítorí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ń rí yín pẹ́ lówó, ẹ lọ́lá, ẹ̀ ń gun mọ́tò yàlà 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 yàlà, ẹ ní gbogbo nǹkan, ṣùgbọ́n wọn ò mọ ibi tá ẹ ti rówó yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ obìnrin dẹ̀ ń da ilé ibùjókòó ẹ̀ láàmú, tí wọn ò gbà forí wọn, tí wọn ò dẹ̀bẹ́lẹ́dà wọn sọ̀rọ̀. Wọ́n wo ohun tẹ́ ẹ gbé dání, ṣùgbọ́n wọn ò mọ ibi tẹ́ ẹ ti rí. Ó nígbà tó sọ bẹ́ẹ̀ fún un, ó lóun wá níṣẹ́ láti pé ibi tóun bá wà kóun lè rọkùnrin dáadáa náà. Ó lóun wá sọ fún ẹ tó mú un dé lánìí, bó ṣe máa ṣe nìyẹn, báwọn ṣe ṣe nìyẹn, lágbájá ṣe, tàmẹ̀dó ṣe, igbá ṣe, àwo ṣe, gbogbo àwọn tó ló dárúkọ wọ́n ṣe yẹn. Mo fojú wolẹ̀ ni mo wò wọ́n lọ sà ní ohun tó yẹ pé a dẹ̀ ti fura tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí wọn pé nǹkan tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, inú lóko ẹyẹ ń gbé. Mo ní, "What? Ṣé lóòótọ́?" Mo sáré gbé aago mi nígbà tó débi àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí. Mo gbé aago mi kúrò ní speaker nítorí mo realize pé mo léèyàn lé. Mo wá gbé sétí mi, mo wá gbọ́. Mo ní, kí nìdí gangan tó fi tẹ̀lé ẹni yìí? Ó ní òun náà fẹ́ di gbajúmọ̀ láàrin àwùjọ, kóun di obìnrin tó ní owó, tó jẹ́ pé wọ́n á máa wò ó, wọ́n á máa pe òun. Mo ní famous. Ó ní famous tó jẹ́ pé òun máa lè ṣe nǹkan. Mo ní, oh, mi ò mọ ohun tó gbé sí mi lórí. Mo ní, you want to become a woman of substance that can do well in the society, that can touches every corner and every area. Oh, mo ní wà òkè, ṣùgbọ́n ṣé ọwọ́ ẹ lè gbé ẹ débẹ̀ tó o bá jẹ́ni tó nígbàgbọ́ nú Elédùmarè, tó dẹ̀ jẹ́ni tó wà hard working? Mo tún wá sọ yẹn, mo sọ lóhùn rẹ̀ lẹ́ni o. Mo wá sọ yẹn, mo wá dá nǹkan pé ok, ọkọ ńkọ́? Ó lóun ò ní rí, ṣùgbọ́n sọ fún un pé ọkùnrin tó bá wà nínú ayé òun náà ó wúlò, àwọn àjọ máa ṣe nǹkan táwọn jọ ń ṣe, ṣùgbọ́n báwọn bá ṣe ń rìn báyìí báyìí báyìí, ibi tí mo ti wá lahùn nìyẹn pé ǹjẹ́ o mọ̀ pé oníṣẹ̀ṣe ni mí? Ó lóun mọ̀. Ìrànlọ́wọ́ wo ló fẹ́ kí n ṣe fún ẹ? Ó níbi tọ́rọ̀ òun dé, ìyàyà òun ń já ni, pé torí òun ti màṣírí yẹn. Mo wá ní kí ló ṣe? Ó ní òun ò padà débẹ̀ mọ́, ṣùgbọ́n òun pa lọ́lọ́, òun ò lè débẹ̀ mọ́, kọ́ má bí pọ́n máa fura pé òun ò fẹ́ ṣe, òun ò dẹ̀ bá ọ̀rẹ́ òun yẹn fa nǹkan kan. Mo ní gbogbo ẹ̀dá, mo jẹ́ kó sọ̀rọ̀ tó wọ́n ní gbogbo ìwọ tó o bá jẹ́ obìnrin, tó o bá ti ń fẹ́ nawọ́ ẹ̀ mú un tí gọ̀ǹgọ̀, ohun tí ọwọ́ ẹ̀ ò tó tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fa, ó di dandan kó o bá rẹ nísàlẹ̀ ẹ̀hó lẹ́lẹ̀, nísàlẹ̀ lẹ́lẹ̀, nítorí pé àsìkò Ọlọ́run lójú kí gbogbo wa máa rọ́jú. Mo sọ nígbà kan pé àwa obìnrin, èyí tá fi balẹ̀ ayé jẹ́, òun ló ń jó òun, nítorí pé ọkùnrin ọlọ́kùnrin tó dúró jẹ́jẹ́ tìyàwó ẹ̀ tí òun fẹ́ ṣe nǹkan kan nú ayé wa, àwa la kọwọ́ bọ̀ lójú nípa pé tó bá rí mi kó má yẹjú. Ẹ wá fẹ́ ronú ilé tó ti kúrò, ẹ fẹ́ wo ìyà tó ti jẹ nínú ilé yẹn, ṣùgbọ́n position tó wà yẹn, òun lẹ́yìn ń rí, ẹ dẹ̀ fẹ́ gunbẹ̀, ẹ fẹ́ kẹ́ dẹni tó máa máa gbé pé sẹ̀, èmi ni mo máa wà lókè. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ayé àwọn ọkùnrin yìí kò wá ní ìtumọ̀. Hi. Oh, hi, Kathleen. I can't pronounce it. Hi, how are you? Ayé àwọn ọkùnrin yìí awádìí ohun táyé wọn ò nítumọ̀. Wọ́n á máa wá rọ́jú, wọ́n á máa dórí ẹ̀yìn ọkùnrin náà. Tẹ máa ní nǹkan yín tán. You as a man, that God will give you your own wife, but it's never enough for you just because our sister mi Oretuga, thanks so much for joining. Good afternoon, ma. Just because Olè ojú, eye pinching. Sister mi Dúpẹ́ Adéjọbí, thank you. Ìjọ kan pẹ̀lú ìyá mi. Ẹ fẹ́, you just want to sleep with everybody. Bí púpọ̀ ẹ̀yin ọkùnrin yìí ṣe ń kó ìdààmú àti wàhálà nínú ayé yín nìyẹn. Just because you saw the woman, she's famous, she's all around, she's everywhere. Oh, ah, ètò nìyẹn, ìyá mi Dọlápọ̀. Then ẹ wá rí tiyín he, woman of substance, especially in Nigeria. Thank you so much, my, oh, it's been a long time. Super chat. Olúwa bless you for me, sister mi. God bless you. Just because you want to be famous, you want to be in a society, lórí pangolo àti aṣọ òfò tẹ́ ń rà kiri. Woman of substance that cannot touch anybody's life. Woman of substance that cannot even repair anything or create anything in Nigeria. You don't have good effect in anybody's life. And you call yourself a woman of substance. Who does that? I will give you the names of women of substance. And I will tell you the meaning of woman of substance. Ẹ rò pé gbogbo ibi tẹ́ ń tara bọ̀ yìí sọ yín di alágbára, kò sọ yín di alágbára, ó sọ yín di ẹni asán nítorí ẹkún ọjọ́ alẹ́ ni fún yín. Gbogbo ẹ̀dá tẹ́ bá ba tiẹ̀ jẹ́ lẹ́nìí, ìbàjẹ́ ìbànújẹ́ tí yín dúró dè yín lọ́jọ́ alẹ́. Ẹni tẹ́ fi sínú ìgbèkùn ìfẹ́ láì mọwọ́ mẹsẹ̀ nítorí pé ẹ fẹ́ là, ẹ fẹ́ jẹ́ èèyàn. Ayé àtijọ́ òun la ti ń gbọ́ tó jẹ́ wípé àwọn bàbá yẹn wá ní wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe gbá kan, but láyé ìsìnyí, ìyàlẹ́nu tó jẹ́ fún mi ni wípé ẹ̀yin obìnrin, ah, sister mi, star, sister Dúpẹ́, oh, 1,000 star, thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ní ṣàṣetì o, ẹ̀ní wọ́wọ́ tì. Thanks so much, ma. Ayé àtijọ́ wọn náwọn ọkùnrin ló ń lò wọ́n. Àwọn ní ayé ìsìn, ìyàlẹ́nu tó ń jẹ́ fún mi fún yín ni pé ẹ̀yin ọmọbìnrin ìsìn yìí, nítorí pé ẹ fẹ́ràn gbogbo àwọn pàǹtí, ẹ dẹ̀ fẹ́ máa wọ àwọn góòlù, ẹ dẹ̀ fẹ́ bọ́ síta. Ah, mo fẹ́ touch, mo fẹ́ wà lórí high chair, high chair that will you will find yourself in the pit lọ́jọ́ àìsípè. Thank you, ma. Thank you, ma. God bless you too, my sister. Now, she cannot talk. She can't say nothing. She pretend as if she heard what she said. She agreed to what he said. Ó wá sá jáde. Ẹ̀rù wá ń bà á. Now she's in fear. She lives in fear. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹni tó ń fẹ́. Ó lóun ní ọkùnrin kan tóun dé. Ó ní kì í ṣọkùnrin kan, but òun lọ́kùnrin kan tóun fẹ́ fẹ́, ṣùgbọ́n níyàwó. Ibi tó ti tọ́ bọ̀ mí nínú ọpọlọ nìyẹn. Ó tọ́ bọ̀ nínú ọpọlọ mi pé ẹni tó níyàwó. Ó ní bẹ́ẹ̀ ni. Oh, mo lọ́mọ mélòó níyàwó ẹ̀ ti bí? Ó níyàwó ẹ̀ ti bímọ márùn-ún, but she is well to do, is a very, ah, ọmọbìnrin ní Iyemọja, I sight you, ìyá mi, mo dúpẹ́, ọmọ àwòyò jíire, thank you. Ìyá mi ń kọ́ o. Ó ló bímọ márùn-ún, ọkùnrin tó bímọ márùn-ún, ọkùnrin tí ìyàwó ẹ̀ ti bí ọmọ márùn-ún fún. Ẹ sọ fún mi. Now she's living in fear. Ọkàn ẹ̀ ò balẹ̀. Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ? Ó ní bí n ṣe máa gbà òun. Ah, Olúwa ló ń gbà yan o, èmi ò lè gbà ẹ́ o. Elédùmarè nìkan ní ọ̀gbàgbà tó ń gbára alé, tó ń gbára oko, gbanigbani níjọ́ ogun lé. Òun nìkan ló lè gbà ẹ́. Gbogbo wa, we all made a mistake. Ìyá mi, èmi rè yẹn o, yọrí ẹgbẹ́ ẹgbẹ́ tó ń torí ẹ̀ ipa ń ṣọ́rẹ́ rẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́, ìyá mi. Ó ní ọmọ ọdún mélòó lẹni tí mò ń sọ yìí? Ọmọ 42 years, 42 years, but ó ti fẹ́ ga. A sọ̀rọ̀ gan o. Ó lè wà lórí show mi báyìí o, mi lè sọ o, but mi ò really care because ohun tó mú wá yìí, ó jẹ́ kí n fẹ́ pe àkíyèsí yín. Ṣé mo pé mo máa ń tẹnumọ́ fún yín wípé ẹ má fira yín sílẹ̀ débi tẹ́ máa fà àwọn ọmọ tẹ́ ẹ bá bí sílẹ̀. Ẹ má.
Fi ọkọ yín pa á sílẹ̀. Ẹ gbọ́ mi, tí wọ́n bá bu yín lólóògùn lórí ọkọ yín, ẹ sọ fún wọn pé ọjọ́ alẹ́ yín lẹ̀ ń tún ṣe. Ẹ sọ pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń tún ṣe. Ẹ dẹ̀ fẹ́ káyé àwọn ọkùnrin yẹn bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọkùnrin tó bá fẹ́ yín, tó bá gbé yín sílé, ó ṣe pa oṣù bí ẹ̀yin l'Elédùmarè fi ṣe olùṣọ́ àgùntàn ẹ̀, nítorí bẹ́ẹ̀ ṣé ń wo púpọ̀ nú ọkùnrin yẹn, gbogbo làákàyè wọn kọ́ ló máa ń dọ́gba tó bá ti di bí ọ̀rọ̀ olóbìnrin dé. Ṣùgbọ́n bàbá ṣe tẹ́ ibùsùn wa la ṣe máa sùn lé. Jẹ́ kán bú ẹ lólóògùn, jẹ́ kán bú ẹ lóbìnrin burúkú, ìwọ níwà tó da sọ́kùnrin yẹn, kò dẹ̀ mọ̀ wàá wù níwájú ẹ̀ tóbi kó inú ẹ̀ máa máa dùn. A kì í rìn kórí má mì, mo máa ń tẹnumọ́ fún yín. Ṣùgbọ́n jẹ́ kán bú ẹ lólóògùn, ṣoògùn nítorí kó má bàa ṣoògùn, sáré torí kó má bàa sáré ni, nítorí àwọn burúkú wọ́n kún gbòòrò ayé. Kò sí nǹkan méjì tó fẹ́ ṣe, ọlà òòjọ́ tó fẹ́ ní, wọ́n fẹ́ dẹni gíga, ṣùgbọ́n wọ́n fẹ́ lo ọkọ tí wọ́n gbé sílé láti fi ṣàtẹ̀gùn. Wọ́n fẹ́ lo ẹlẹ́dàá ọkùnrin yẹn láti fi bà wọ́n láyé jẹ́. Wọ́n fẹ́ lo ẹlẹ́dàá ọkùnrin yẹn láti bọjọ́ alẹ́ jẹ́. Ṣá wá fẹ́ torí wípé ọkùnrin yẹn burú ṣá? Tọkùnrin bá burú lè ní tọ́jú alẹ́ ẹ̀ bá da, tó bá nẹ̀sìn mi, ó ṣàìmọ̀ pé wọ́n gangan ni woman of substance. Ẹ má bínú, ṣé mọ̀ pé mi ìgbọ́n mi ń dẹ̀ kàwé? Àìkàwé mi yẹn gan ló máa ń fa gbogbo àwọn ọ̀rọ̀ tí máa ń sọ. Ẹ má bínú sí mi, ẹ foríjì mi. Mo wá bí léèrè pé ìjọ ti bímọ? Ó lóun ò ìbímọ, ò ìbímọ, ṣùgbọ́n fẹ́ lọ fẹ́ ọkùnrin tó ti bímọ márùn-ún, tó dẹ̀ níyàwó ẹ̀ lé. Ó nítorí pé èèyàn tó lọ́lá tó níyì ni. Ó ní ṣùgbọ́n gbà táwọn débi táwọn lọ tán sọ nǹkan yẹn fún un, àánú ṣèwọ̀n ò fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣọkùnrin tó sọ fún mi. Ẹjọ́ tọ́nà ò bá lọ, ṣé kò ní padà lọ ṣe nǹkan tó sọ? Tí ò bá rí bẹ́ẹ̀, ṣé kò ní gba nǹkan sọ fún un? Mo ní kejì tán wá fún ẹ ní option. Ó ló lè, ó ló lè, nítorí pé òun ò fẹ́ kó jẹ́ ọmọ tóun bá máa bí lòun máa wá kọ́kọ́ lò láti fi ṣàtẹ̀gùn ìgbéga òun, tóun máa wá dọlọ́rọ̀, tóun máa máa wá wo. Ó wá mú mi rántí ìgbà tí mi ò kéré. Ó mú mi rántí ìgbà tí mò ń bí àwọn ọmọ mi, tí àwọn ọmọ mi ń ṣaláìsí. Mo ní àǹtí kan ládùúgbò, ìyá Fẹ́mi ni. Wọ́n jáde lọ́dún náà ni wọ́n dé náà sọ fún mi wípé àwọn débì kan lè ní ibi alájò. Nígbà táwọn débì, àwọn wo fídíò gbogbo àwọn ọkọ àtìyàwó bọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n jọ́nà lọ́wọ́ bọ́n ṣe ń ṣe yẹn, àwọn wá sọ fún wọn pé ah, àwọn máa láìka àwọn ọkọ àtìyàwó yìí. Yàrá ìbánisẹ́ wọ́n lè ṣe ohun tán ṣe, kí náà ṣe pé ṣoré lè ọmọ tó kú nínú ọmọ ẹ̀ òun náà lò ṣoré lè orí ibi báyìí ló ti lọ rọmọ wá ṣoré lè. Mo wá rò pé yé, mo kọ́kọ́ fọwọ́ kan nú mi, mo fọwọ́ kẹ̀yìn mi, kódà mo fọwọ́ kan bò mí dánwò pé yé yé, oṣù 9 kàṣí kẹwàá, màá wá gbé ọmọ mi, ọmọ tó yẹ pé wọ́n á pàdé mi níjọ́ gbéǹde àlùkí àmọ́ tèmi níjọ́ kẹyìn mi, èmi ọmọ mi. Bọ́mọ mi bá dẹ̀ ti ń bọ̀ láti school, ọ̀kan ṣoṣo gírogíro olórí àlùbáríkà yìí, àwọn ló mọ ọ̀dọ̀ wọn ló máa yà tèmi bá ti lọ bí ọjà bá pọ̀ mọ́ mi pé jọ sórí bẹ́ẹ̀ yẹn, má jẹ́ ń rí ẹ. Our young ladies are too, they were so desperate, my darling sister, that's who they are. They were so desperate for anything. They don't even care about having a child or no, they don't care about the line. Màá débẹ̀, bá pọ̀ mọ́ mi pé má jẹ́ kí n rí ẹ ń bẹ̀ yẹn mọ́. Ṣe fẹ́ gbọ́? Láti ọdún náà ni mo ti fi ojú rí ẹni tí mò ń wí ìgbẹ̀yìn, mi ò rí mọ́dọ̀là. But definitely for someone to advise me wípé ìkan lára àwọn ọmọ tó kú yẹn màá ti lọ gbé kí n lọ lò. Ọlọ́mọdé kankan mi lẹ́yìn ọ̀kan, ó lè mẹ́yọ kan tó kú yìí gan. Wọ́n á ní dé láti ilé ìwé kó dọ̀dọ̀ àwọn. Mo ya káwọ́ mi sókè. Ẹ̀yin obìnrin òde ìsìn yìí, ẹ̀pá yín parẹ́ ẹlẹ́ǹpajá, ẹ̀ ń ṣera yín ni. Nǹkan mélòó lẹ ti gbélé ayé ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe gangan fún orílẹ̀-èdè tí wọ́n ti bí yín? Oore mélòó lẹ ti ṣe pẹ̀lú owó tẹ́ ẹ ní? Tó bá yẹ lẹ́yìn pangolo, àwọn yóò bó yóò fèlì tẹ́ ń kó sọ́wọ́, pangolo nídẹ tí ò ní bá yín wọ sàárè, tí ò lè gbẹ̀yìn yín, tí ò dẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín lọ́jọ́ ọ̀la. Àwọn aṣọ tó jẹ́ pàkísà ni, tí ò ní nǹkan kan, tó jẹ́ pé ọ̀pá mẹ́fà tí wọ́n máa fi bora fún yín nígbà tẹ́ bá dàgbà, tẹ́ bá dògbó, Tẹ́ ẹ dògbò àkíkà yẹn, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀mí yín dìgbà yẹn, tó jẹ́ pé ọ̀pá mẹ́fà àbí mélòó náà ń lò pẹ̀lú ẹsẹ̀ mẹ́fà, ilé ayé tí ò mú nǹkan kan, wọ́n bí yín, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ jẹ́ èèyàn láyé, ẹ̀yin tí ẹ ti tí a kọ ọlà mọ́ látọ̀run, ṣùgbọ́n tẹ́ ò lè ní sùúrù, tẹ́ wá wò pé ọlẹ̀ ẹnu yín lẹ máa lò fúnra yín, ẹ ṣera yín ni. Nígbà tó wá sọ̀rọ̀ tán, mo ní àbájọ tó jẹ́ pé tọkùnrin bá kọ̀ yín sílẹ̀, ẹ wá fẹ́ di wèrè, ẹ ní kán fòkàn níṣọ. Dú ọ̀dà ìkọlọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ibi tọ́lọ́run bá ní kẹ́ ṣe dé ni, kò sí wàhálà ń bẹ́ẹ̀. Kí la ṣe ń ba ayé ọkùnrin jẹ́? A nídìí àti ba ayé èèyàn kankan jẹ́, àgàgà tó bá jẹ́ ẹni tó lọ́mọ àbí tó ronú àti bímọ, o gbọ́dọ̀ máa rántí pé bẹ́ẹ̀ ni ti rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Àti pẹ̀lú pàápàá, ẹ yé jẹ́ ká wá ohun tí ò sọnù kiri. Babaláwo Ifáṣèyí, mo kí yín bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yé jẹ́ ká wá ohun tí ò sọnù kiri. Obìnrin ni kì í lé ọlà kó tó ní ọlà, nítorí bóbìnrin ò bá tọwọ́ là, á tìdílà. Tìdílà omi nípò fẹ́ ṣaṣẹ́wó, àwọn ọmọ tó tara ẹ jáde á là, wọ́n á dẹ̀ ṣe é lóore. Wọ́n níṣẹ́ kì í ṣẹ̀yà títí kó tún bọ́ sórí ọmọ. Ibi tẹ́mi rò pa obìnrin gbọ́dọ̀ mójútó nínú ìrìn àjò ayé wa nìyẹn. Ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn obìnrin tí mo lè kà wípé nígbà tí mo wò ó, tí mo gbé ìwé, mo kà á pé what is the meaning of woman of substance? A woman of substance, woman of substance is a positive influence and a woman, àwọn obìnrin tó ní ìtumọ̀ nínú ayé. Bí àwọn obìnrin wo? Àwọn bíi màmá wa Fúnmiláyọ̀ Ransome Kuti. These are the women of substance. Àwọn bí irú obìnrin wo? Àwọn bíi Jọkẹ́ Silva. Yes, these are the one among the women of substance. Àwọn bí obìnrin wo? Màá mú àwọn bí obìnrin Alákìjà. These are the women of substance. Àwọn bí irú obìnrin wo? Màá mú irú obìnrin bíi the Cash Madam. Many. Màá fún yín later, màá fún yín ní page website mi, ẹ lọ sórí ẹ lọ kà, because kò ń ṣe bí nìkan lọ̀rọ̀ yìí máa mú, mo máa kọ́ jáde. Àwa obìnrin gbọ́dọ̀ jẹ́ obìnrin tí Elédùmarè dá wa. Owó níní, ọlà níní kì í ṣe wọn àfagbára wá. Mi ò ní kó o má ṣe àjò pé Elédùmarè lànà fún mi, gbàdúrà mi, gbé mi lọ́wọ́ sókè, kò sí ohun tó burú níbẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe ń di ohun pé mò ń mú ara mi lẹ̀, mò ń mú ara èèyàn lẹ̀, mò ń mú gbálẹ̀, ó ti kọjá bìkì àfùfóbìnrin. Tàbí pé ọkùnrin yẹn sẹ́ẹ̀ tí n bá ti wọnú ayé ẹ̀, gbogbo ohun tó bá wù kó ṣe, ṣe bí kí n ti lọ́lá, kí n ti níyì ni. Ẹ wá jókòó lé wọn lórí, ẹ máa wá dá pátá dá ṣòkòtò fún wọn, ẹ máa wá fún wọn lóúnjẹ, ẹ tún wá ní kánfò kan níṣọ ibi tẹ́ ẹ bá yé wọn dé ni, just mainly because you want to become a famous in the society and you want to be a woman of substance. Ọlọ́run ò pè ẹ́. Is that what a woman of substance for? No. Ọlátúndé Aláùsá, thank you so much, ẹ̀gbọ́n mi. Obìnrin gidi láàárín àwùjọ á jẹ́ obìnrin tó nípa, tó ní ìtumọ̀. Kì í ṣe pé kó o bá tèèyàn kan jẹ́ kó o fi tún tiẹ̀ ṣe. Ìwọ tó o bá tèèyàn jẹ́ tó fi tún tiẹ̀ ṣe, tiẹ̀ náà ò lè dá nígbẹ̀yìn. Ó kàn lè dùn kó dá láàárọ̀ lójú ẹ. Ṣé o fẹ́ gbọ́? YOLO ni, yòlòyòlò ni. Ohun tó ń pè ní YOLO ni nǹkan tí ò strong, kò strong because ó máa end up flop. And nígbà tá a sọ gbogbo nǹkan yẹn, mo ní ìrànlọ́wọ́ wo ni mo fẹ́ ṣe fún ẹ? Nítorí wípé àìní sùúrù àti ọ̀kánjúà ló mú ẹ ló ṣe wọ́njú mọ́ ohun tí ọ̀rẹ́ ẹ ṣe, ló ṣe rò wípé o gbọ́dọ̀ tẹ̀lé débi tó lọ. Nítorí kéèyàn tó lè pè mí sìn wípé kí n wá tẹ̀lé òun lọ ibì kan pé òun lọ ṣe nǹkan. Akínpẹ̀lú Ọmọbọ́láńlé ìyá mi, ah, Àníkẹ́, mo kí yín ìyá mi, ó tó jọ́ mẹ́ta o.
Kí n tó lè pèèyàn sí pé mú mi débi tó o ti ṣe nǹkan, ṣe rí i pé mo ti ó èèyàn kan kì í tẹ̀sẹ̀ bodò tán kó tún máa kígbe òtútù. Ìwọ ló fẹ́ ràṣírí ayé, ìwọ ló fẹ́ mọ ibi tó ti là, ó dẹ̀ mú ẹ débẹ̀. Ṣé burúkú ló ṣe? Kí ló tẹ̀lé lọ fún? Kí ló dé tó dúró dàsìkò tiẹ̀? Wọ́n á máa wá lé ẹ kiri. Ìwọ ló fa kán lé ẹ kiri. Ìrànlọ́wọ́ wo la fẹ́ ṣe fúnrú ẹni báyìí? Èmi ò nírànlọ́wọ́ tí mo lè ṣe fún ẹ lẹ́yìn pé kó o lọ fúnra rẹ tún máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, àti pé mi ò gbà ẹ́ gbọ́. Ìwọ ẹni yìí, tó bá ń wo show mi, kó o gbọ́ dáadáa, mo ti block ẹ already. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Wàhálà ìbò pè mí nígbà gbogbo tún laago mi, ò lè get mi, nítorí wípé ìwọ lórí ló fẹ́ ṣe é. Nígbà tá a bá wá bẹ̀rẹ̀ láti bèsì, kí ni nǹkan tó fi dá mi lójú pé o ò ní padà lu ọkùnrin tó fẹ́ lọ fẹ́ yẹn gbẹ̀yìngbẹ̀yìn? Kí ló fi dá mi lójú pé o ò ní padà lu ọkùnrin yẹn? Kí ló fi dá mi lójú pé ibi gíga tọkùnrin yẹn wà, o ò ní sáyé ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀? Nígbà tó jẹ́ pé àwọn tó ń bá rìn, nǹkan tó ń ṣe nìyẹn, society tó wà nìyẹn, ibi tó belong sí nìyẹn. Ṣé o fẹ́ fi wérú èmi tá ń tọ́ lọ́hùn? Ìjọ mi bá jẹ, ìjọ tí mi ò jẹ àgúnlá òrí mọ́ ṣe bú mi títí títí lórí social media. Ìyá ìyá àwọn ń ṣẹ̀sín, ìyá àwọn wàhálà tìyín nìyẹn. Ọ̀fẹ́ lóhùn èmi rí dùnú tèmi bí ti ń wà yìí. Nítorí ẹ̀ mo ṣe sọ wípé gbogbo àwọn yamayama tẹ ti kó sílẹ̀ tẹ́lẹ̀ yẹn ti kọjá. On this platform, nothing like ẹ à ń búyàn, à ń sọ̀rọ̀ gbà. No, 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 no. This is time for serious business. Ìwọ tó bá fẹ́ gbọ́, fine. If he doesn't want to go. If it is boring, you are all welcome to leave. But tí mo mọ̀ ní wípé àwa obìnrin, ẹ jẹ́ kí a bára wa ní àyè tí Elédùmarè tò wá sí. Púpọ̀ yín wá ń pariwo kò bímọ, ó ń bẹ lọ́hùn. Ẹ̀ẹ́dẹ̀ wá lọ fẹ́ ọkùnrin, à ń bẹ lọ́hùn. Ẹ̀ tún máa wá parọ́ mọ́ àwọn ìyáálé tẹ́ fẹ́ tẹ́ bá nínú ilé wọn, àwọn ẹni ẹlẹ́ni tẹ́ bá láàyè wọn, máa parọ́ mọ́ ọ pé wọ́n ní ó jẹ́ kẹ́ lóyún. Ìwọ tó lo rẹ̀ mọ ibi tó lo rẹ̀ sí, ìhun tó tọwọ́ ara ẹ̀ bọ̀ ò mọ̀. Why? Recently, wọ́n ń bọ́ ẹnìkan, ẹ ó lu ọmọ ẹ, tó bá sùn ibùsùn ẹ máa ń tutù ní ìkíní kan máa ń ṣe gbà ní. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ níwọ̀n, àṣírí kọ̀kọ̀ ó ń bẹ láàárín Olúwa àwọn àtàwọn èèyàn ẹ o. Nígbà tẹ́ bá fẹ́ máa ṣírí àwọn èèyàn, ọrùn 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 kíkí báyìí lẹ máa fi ń jẹ gbèsè. Tó bá di ibi kẹsàn tán, kẹsàn owó lẹ máa wá yọ tán lákọ̀. Jẹ́jẹ́ laláṣìírí gbàṣírí ẹ̀ dání. Ìwọ ló fẹ́ rí díẹ̀, ṣùgbọ́n gbà tó rí tán sin agbára ẹ̀ ò gbé wá sá kiri. Wow, kì í ṣe pé ohun tá a fẹ́ ṣe yẹn, èmi ò mọ̀, èmi ò tí ì mọṣẹ́ débẹ̀, èmi ò mọ̀ débẹ̀, mímí ò dẹ̀ ṣe mọ̀ yẹn. Ètò nìyẹn. Ìyá mi Adéọlá bá mẹ́kẹ́, mo kí yín mà. Bí mi ò ṣe mọ̀ yẹn, mo ní àwọn àgbààgbà tí mo lè pè, ṣùgbọ́n ohun tí mi ò ní fi dá sí ọ̀rọ̀ ẹni wípé kò sí ìdánilójú pé o ò ní padà lọ ṣe aburú fún ẹ ọkùnrin tó ti bímọ márùn pẹ̀lú ìyàwó ẹ̀, nítorí ohun táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe yẹn ò fẹ́ ṣe é. Ìwọ náà fẹ́ máa kẹ máa lé post. Tẹ bá ṣe olóṣèlú kan bá yín níbẹ̀, ilẹ̀ ẹlẹ̀ lè máa já sígbẹ̀yìn. Ó bẹ́yìn tẹ́ ń gbọ́ ọkọ náà wí. Mi ò sọ àwọn tí ọkùnrin gidi fẹ́. Àwọn obìnrin kan wà, wọ́n bá obìnrin inú ilé, wọ́n ṣàpọ́nlé ẹ̀, wọ́n ṣàlọ̀ fún, wọ́n dúró, ẹlẹ́dàá wọn gbà, wọ́n tún ṣàtúnṣe náà ayé ọkùnrin yẹn. Kì í ṣe ẹ̀yin tẹ́ ẹ wá láti bà ayé obìnrin ẹgbẹ́ yín jẹ́, tẹ́ ẹ máa wá múra òfò kiri títì, tẹ́ ẹ máa yan, tẹ́ ẹ máa ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Àmọ́ igba obìnrin, igba obìnrin tó ń tún ayé ọkùnrin ṣe. Ojoojúmọ́ lèmi máa ń sọ pé kí Elédùmarè kà mí yẹ kún obìnrin tó máa tún ayé ọkùnrin ṣe, nítorí mo bímọ ọkùnrin, bí ìdẹ̀fẹ́ kọ́ ọmọbìnrin mi gan jìyà. Kò sí ohun tó fi ń ṣèyàn. Aláìmoore lọkùnrin, a mọ̀ wọ́n bẹ́ẹ̀, aláìmoore ni wọ́n. Ṣùgbọ́n tó tóbìnrin máa ń joore ọkùnrin, ẹ jẹ́ ń sọ fún yín, ọjọ́ alẹ́ lobìnrin máa ń joore ọkùnrin. Kó o tó joore ọkùnrin lọ́jọ́ alẹ́, iṣẹ́ tó o máa ṣe pọ̀, kì í ṣe iṣẹ́ kékeré. Kì í ṣe wípé kó o kàn dágunlá, kó o wà àwọn ọmọ ẹ, kó o gbójú níbi tó ti ń dáṣọ ẹlẹ́yà kiri, aṣọ tó ò ní rí gbá, o ò lè rí aṣọ yẹn gbámọ̀dì tó bá dọjọ́ alẹ́.
Àwọn bàtà gógóró gógóró tó wọ̀ yẹn, fúgbà díẹ̀ ni, o ò lè wọ́ débi kankan tó bá dọjọ́ alẹ́. And these are the things tí gbogbo àwọn ọmọbìnrin ìsìnyí ń lé káàkiri. Ohun tẹ́ ń lé kiri nìyẹn. Tẹ́ bá gbọ́jà kékeré kalẹ̀, tó máa fi lóṣù 3, ṣọ́ọ̀bù yín ti bu yàmù, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ wá náà ń bú yín pé ṣògùn owó. Of course, ara yín ló wá ń túnú àṣírí yín báyìí sìn. Ẹ ṣògùn owó lóòótọ́, ṣùgbọ́n èmi wàá mọ̀ bóyá ògùn owó wà. Ṣùgbọ́n nígbà táwọn ará yín sọ ń sìn pé wọ́n ní tẹ́ bá ti lóyún, ọmọ tó wà nínú yín, ẹ̀yin obìnrin Nàìjíríà, ẹ̀yin obìnrin Nàìjíríà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ronald Williams, ẹ bẹ̀rù Ọlọ́run, because in this life, in every evil deed that anyone committed, there is always a repercussion for it. You just don't know. I might not know, but what goes around will surely comes around with you, with me either. Tí n bá ṣe ibikíbi bá mi, ìyẹn ò ń ṣe pé ohun tó ní kálukú bá gbìn ló máa ká. And for ìwọ ọkùnrin tó ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ẹ̀, ọkùnrin míì ti sọ́fà, ó ti jìyà, tíyàwó ẹ̀ ti fi sílẹ̀ tó ti lọ, á wá pàdé obìnrin tó máa ṣàánú ẹ̀, tó máa bọ́ iṣẹ́ aṣọ ìṣẹ́, the woman that will support you with everything she got, that will stand for you, stood by you. But instead of you to stay with that kind of a woman and accept her for who she is, ìgbà yẹn ló máa rí ẹ̀gbin kan lára ẹ̀. Tó bá ti rí àwọn alábọ̀dé obìnrin, a woman of the deceitful that is outside looking for you, that's when you believe the one you have in your house is no more relevant. From there, ẹ ti lọ kọwọ́ bọ pàkúté, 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 pàkúté tó wọ́n dẹ́lẹ̀ fún lógìnì, ó sì mú yín. Ẹ wá bẹ̀rẹ̀, ẹ wá lókùbí tán máa gbà. Ẹnìkan ò ṣe yín. No one is after your life, but you yourself, you are the real bondage tó tún fira ẹ sínú ìdè yẹn. Ìwọ gangan ni problem ayé ẹ. Ìwọ gangan ni problem ayé ẹ. Why we all going out and marry someone's husband and you know that we don't even care about them? Mo ń sọ ní gbogbo ìgbà fún yín, tó o bá bá èèyàn kan nínú ilé, tí ọkùnrin bá fẹ́, gbogbo wa kọ́ la máa fẹ́ single man, ṣùgbọ́n respect ẹni tó bá nínú ilé, tẹríba fún, ṣàlọ̀ ṣáájú ìjà. Let other people that is looking you people know that, oh, she tried, even though she married this man, well, but she tried, she respected this woman. She wọ́n máa support here, not that you got there like, I am a woman of the world, I am a celebrity. Ẹ máa wá yí ọrùn báyìí, then you start rolling your head, rolling your eye for nothing. It will surely comes back for you because you've hurt somebody's feelings. You killed somebody. You turned that woman to a living dead. Now, my conclusion with this lady, I told her, all you can do, I don't know, your friend is your friend, and you already know her secret. You can run away from her, but the only thing you can tell her is like, I'll continue thinking about it. I just want to think more because, you know, I haven't got any child, and, you know, just come up with some nice, sensible excuses. Thank you. Thank you, Egbeflo. God bless you. Just think about it. Think about it. Don't just condemn her. Thank you. Love you too. Love you so much. Don't just condemn her. Condemning her might harm you. That could cost your life because you already know the secret, right? Don't do that. But start giving up and bringing up some excuses that make sensible excuses till Days over, years over, and you move on. Now, why, women of Nigeria, why are you so lazy? Why can't you work? Work so hard. Lady Alakija worked so hard. And our late mother Ransome Kuti, Funmilayo, she worked so hard. She fight for her battle, even though she's the first woman to drive a car in Nigeria. She worked towards it. What stops you? What stops me to be like her? Even though if we cannot be like her, we can be partially do something now. For you people that would just like, "Oh, my husband is deteriorating, he's getting down now, I have to move on." Look at Joke Silva. Joke Silva married to her husband and gave birth to three children or four, I don't know, I'm not sure. But with all what the man was going through now, why do you think the man was still living? Because the woman of his life was still with him, still be part of his life. And those are the women I could call a woman of substance. Because she stays with that man with faithful and the kind and honesty. I've never heard anybody saying that she went out there and dates any man just because her husband is on sick bed. No. Now, if I want to talk about another woman of substance, that is our mother, Abike Adebisi Cash Madam. She's still rolling. Because in olden days, when I was growing up, some people say, "Oh, wọ́n ṣògùn owó." If she ṣògùn owó, will she be alive today? Do you think God will keep alive and still standing? Ìyá mi ṣì ń wọ bàtà 4 inches. Tó bá fẹ́ mọ̀, go to Ago right there. You will see her. She's right there. But you know what? This woman make different in so many people's life. Those are the women I could call a woman of substance. Not you, that you will use your body to destroy somebody's life, trying to destroy a man's life just because you want to have money, you want to get a position. No, I do not believe in that kind of word. And I don't have respect for many of you. I cannot, because as I am with my low life, I could call it. Yes, I respect myself and I believe in myself. And I also trust in Eledumare. Once I'm still living, once there is life, there is hope. Women, we should all have hope and faith. Stop using all this nonsensical ritual something, trying to destroy or ruin men's life, ruin your life because you want to be famous, because you stop using people. Stop destroying people's life. Stop damaging your life as well. Tó bá ló máa yá, tó máa tètè kú, tó bá lọ pẹ́, you become rotten. Rotten as a maggot. Yes. When you were born to this world, when the Lord gave you to your parents, wọn ò kọ sí forehead ẹ that you will become a president. Can I tell you another one woman? She is our great, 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 great mother. The first Ooni of Ile-Ife. She's a female woman. She is a female. Those are the women of substance that I know. Not you that will work and get money with all this ideology, with the I don't know, the bad ways or however ways I want to call it. I don't want to say something, right? And you believe, "Oh, I'll use what I have to get what I want." Me, oh, yeah, I'm a pretty.
Yes, I'm a this. You are not pretty. As far as your heart is not pretty, you are not pretty. If you want to call yourself a pretty woman, you should be pretty in your heart. Your inner must be pretty. Your inner must be handsome. Your inner must be clean. But gbogbo yín, ẹ ti bà ayé gbogbo àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nílẹ̀ Nàìjíríà nítorí kíni? Ọ̀nà tẹ́ fi ń rówó yẹn, àwọn ọmọ yẹn ò gbà. Only thing they want to follow is, "Oh, I want to be like her. Look at her. Ah, she's always, when she come out, she look gorgeous. She look." Let me tell you something. Prettiest, pretty, prettier, prettiest. It wears. Ẹwà máa ń ṣí lọ. Ẹwà yẹn máa fail. Your pretty will fail. You know what doesn't fail? Ìwà tó bá ní, your character. Your good character will never fail. And with that, you can become a famous. With that, you can become a woman of substance. Why people will look at you like, "You know what? She doesn't take shit from anybody. She's a very honest person." With honesty, that could take you to a higher place. Why do I want to see you going around with all this nonsense and big? What concern you with big cars? What even this is what I wear. This is what fits where I'm living, and it fits Nigeria also. I don't care. Who the hell do I care about? This is my life. Nígbà tẹ́ bá ti ń jẹun, tẹ́ bá ti ń mu, tẹ́ ń jáde ní tọmọlúàbí, it's enough. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bà ayé aláyé jẹ́ nítorí pé you looking for that position by fire, by force. And for you men that you believe, "Oh, that lady, she's so wealthy, she's a very, olówó ni, olówó ni máa fẹ́," jẹ́ kí n sọ fún ẹ, ikú ló fi ń ṣeré. You playing with death. Ó wà lára gbogbo wa níbẹ̀ yẹn ní Nàìjíríà dáadáa. The girl you love, do you think she loves you? She don't love you. She just love you for what you got. Stop wasting your time and stop disturbing your wife. Stop giving your wife heartbroken every day. Stop it. This woman, this lady have reason for getting along with you. It doesn't go for free. Woman of substance. When they got the money, what are they doing with it? Now, ní gbogbo Nigeria and see everybody ló di. Can somebody tell me what they were doing that they said they were helping people? I always miss it. Oh, what did they call it? I get my NGO. I have my NGO. Helping people is a very dangerous thing in Nigeria. Maddie, want to see who the wedge is? Well, I don't know. I have a NGO. I'm helping this. I'm helping that. Are you doing it for the sake of God, or are you doing it for your own benefit? Àwọn tá a mọ̀ tó ń ṣeun ìgbéníjà, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, a mọ̀ wọ́n dáadáa. Like, after all this conversation, I told that lady that, you know what? You know why I do not believe in any woman in Nigeria call themselves a woman of substance? Because underneath, they are all dirty. What do I mean by dirty? Not that their underwears are not clean, but they are so dirty because their hands are not clean. In olden days, what we heard is men are so devilish, their hands are not clean because they're full of racial. But what happens to men, I mean, women of today? What happens to those ladies that going around and use themselves, men's Using the men in their life, using anybody just because they want to be famous and become whoever they want to become. They don't care. Why do you want me to respect you? Why do I have to? Because I believe I'm a woman of substance too. Because as far as my honesty can take me to any higher level, I don't care. Yes. Why tẹ́ fẹ́ bà ayé ọkùnrin jẹ́? Why tẹ́ fẹ́ bà ilé onílé jẹ́? Why? Why tẹ́ ṣe rò pé kẹ́ bà ayé wọn jẹ́ yẹn gangan gangan ló máa mú yín débi tẹ́ ẹ lọ? It's not going to take you anywhere. But it's just like I felt so disappointed in the lady, the Nigerian ladies of today. I must be honest with you. Because when this lady talked to me and she counted the names, mentioned the names, my heart cut off like, wow. But when they got married to a man, they will call the man names. Some of them will even tell you the man is impotent. Why they themselves already use themselves for what they want. Ọlọ́run mọ̀ yín, ẹ dẹ̀ mọra yín. But I am telling you people now, you woman, do take care of your children very well. And make sure you take care of your husband very well. Because they were outside there waiting. If your husband fall into their victim, fall into their hands, it's bye-bye. And when they finish and accomplish their mission, of course they will walk out of the man's life. They will cut another fish. Then you'll be dealing with dead body. Living dead. Walking corpse. They don't care. And I also said, you men must be careful. Know who you want to sleep with. Know who you want to date. Don't just date a woman because she's wealthy. Don't just date a woman because, oh, she's a pretty, oh, she have a big shop. If you go to Ikeja, she have a shop at Ikeja. She have a shop in Lagos Island. She also have a Ẹ̀yin ya wèrè ni. Having a shop, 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 shop everywhere. Meaning what? What would that benefit you? That you will left your children and your wife, walk away with someone that will ruin your life. Man, you call them a woman of substance. Ẹ̀yin lẹ ń jẹ́ kó rí wọn wú. Ẹ̀yin lẹ ń jẹ́ kára wọn máa yá gágá. Yeah, you make them proud. That's why they believe they can do anything. You see what I have? I will use it to get what I want. Really? Is that how? Àwa obìnrin lè ṣiṣẹ́. Iṣẹ́ ló ń pa ìṣẹ́ rẹ́. If you work, poverty will wipe away. And let me tell you, even though we have a situation going on with us in Nigeria, but I must tell you, well, somebody said, before I go into it, somebody said, "Oh, that was then. Nobody want to be suffered." Well, I am telling you, if you don't suffer in the beginning and you do not walk in the right way, you will end up suffer. That suffering will even pass what you could have went through in the beginning of your life. Because you will think that is how all things that you use for that thing will be going on and going on. Even with you people that are doing all sort of things, all this can cut your life short. Why? Why are we doing this to ourselves? Why do we have to be going through all this? Ọkùnrin wà níta, a nídìí láti bà ayé ọkùnrin jẹ́.
Obìnrin wà níta, a ní láti bà ayé obìnrin kankan jẹ́. If you cannot help me and cannot accept me the way I am, you can walk. Now, tó bá jẹ́ ọmọ ẹyọ kan lọ́lọ́run ọba kọ fún ẹ, tó ti mú ọmọ ẹyọ kan náà nítorí ọlà òòjọ́, ọlà tó ò ní mú dání lọ síbi kankan, ọlà tó jẹ́ wípé aṣiwèrè ń kọ́rọ̀ jọ láì kò mẹ́ni tó máa jẹ́ ni. A mad person gather all properties that do not even know she will not eat anything out of it. Ọrọ̀ tẹ̀dá ń kó jọ tí ò síbi tó ń lọ, tó jẹ́ pé èèyàn kan ló máa padà jẹṣẹ́ yẹn. No matter how long you live on this earth, you will leave everything behind. So why? Why do I have to? Àbọ̀ ìbọn ṣíṣẹ́ o, àsúré ìwòrìwò fún o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Nelson deal here. Thank you. Thank you so much. God bless you, ma. Thank you. I just don't know why. If anybody could know. Because in this life, I look at it like one thing that I did not realize when I was young is seeing my grandparents and my father, I never knew there is death. And I don't even think they will leave me and go to anywhere. But one by one, the first person that I love most, my grandma, like, I just like, she just want me to come home. She just want me because I don't stay home. I go around, you know, I don't stay home. Ọmọ tó bàjẹ́, I will go out with my friends and I'll sleep there. Say, "Oh, yeah, babe, she wants to leave her. She just want me to go home. I'm not going." Then the next day they called me, like, "Oh, ọmọ olóòkú o." What? Saying she passed. I'm like, when I jump, my weave on almost crushed the ceiling fan. I'm like, "Yeah." By the time I would get there, I shaked her. I like crying, and she doesn't come back. I'm like, "Ah, things has happened." A year after, her husband followed. What? Probably 16 or how many years? My father is gone. Ah, then I'm like, uh-oh, uh-oh. So tell me, if they have used anything that I'm talking about today, who is now enjoying those things that they left behind? Of course, I'm not home now. I'm not in Nigeria right now. Probably most of my siblings are not in Nigeria. So maybe some stranger people will just walk in there and be using the houses or whatever they live. Of course, there are some properties somewhere. Who want it? Nobody wants it. We don't want it. We don't have time. Ṣó tó ohun tí mo wá fẹ́ gbẹ̀mí èèyàn fún? Is that the reason why I have to use the good potential, something, a good beneficiary? I just don't know. You young ladies, stop it. Stop having it in your mind that, oh, èmi náà máa fọ́kọ ẹ̀ ni, a jọ máa fẹ́ ni, a jọ máa, are you crazy? Look for your own husband. And when you get your husband, don't plan to ruin the man's life. Don't plan to kill the man. No. Try and prevent the situation, maintain it. We have to manage ourselves. We have to, in anything in life, we have to manage ourselves. Owó níní kò ń ṣe ohun tó ṣe fagbára ní. Money is not something you can force to get. You don't force money. Mo ń gbọ́ ìyá mi Káyínsọ́lá mi ọ̀la. Thank you, my darling sis. Owó níní, you don't force money. And like many people will say, Èṣù ló lówó, èṣù ọláàlú, èṣù olóore, èṣù gbére tèmi wá o. Because ire ni mo fẹ́. For whoever want or request something else from him, nǹkan tó bá béèrè ló máa fún ẹ. So I told this lady the little that I can, like, don't run away from your friend. Don't let her know how you felt about the secret that leaks to your hands. Just manage it and zip your mouth. If you don't zip your mouth, that will put you in trouble. I'm telling you, a secret should be a secret. But my fear is, did I trust her that she will not end up marrying that man and use that man itself? I'm not sure. I don't trust them. I do not trust these people. That's how devilish and so desperate. Gbogbo ẹ̀yin desperado, all you desperado ladies, be careful. Ẹni tá a bá kọwọ́ ní nímọ̀ dandan ni kó lówó, orí olówó máa lówó láyé. Ẹ wá fẹ́ gbọ́, Elédùmarè ò dá ẹnì kankan lólòṣì o. God has never created anybody to become poor in this life. But we should all work towards it. We just have to work towards it. Because marrying somebody's husband will not take you there. I mean, got married to a senator, a governor, that doesn't take you anywhere. Or the least, oh, ìyàwó governor ni mí, ìyàwó kábíyèsí ni mí, I'm a king wife. I'm a king wife. So, a king wife, my foot, work to get what you want. It's very easy. Because now I know all those ladies that this girl told me their secrets. How do you think I'm going to see them and respect them? Rather, I will run away from them. I will run away. Àti ẹ̀ lè ríra, a lè mọ́ra ṣe mọ̀ pé tálíkà Ọlọ́run là wá, tálíkà mania lèmi. Èmi ò wá ní rìn ságbègbè àwọn olówó orú ẹ̀ torí mi fẹ́ kéèyàn kan wá lọ fi nǹkan pa mí lára. Bẹ́ẹ̀ ti ṣe ń wo yẹn, ọlá ń bẹ lára màmá o. Kí lẹ̀ ń sọ yìí? Ọlá wà ń bí o. Ọlá ń bẹ lára màmá. Ẹ fi ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀. Ọlá ń bẹ, owó ń bẹ. Mi ò ní rìn ságbègbè irú ẹ̀. But the reason why I bring this topic out, I told you I already blocked that lady. Just for you people, especially you men outside there, be careful. Know the ladies that you want to invite to your life. Once a God give you, God has already give you your home. Please accept and manage your home. Kò sí bá ṣe máa rìn torí òní mi. If I'm with you and we don't fight, we don't have arguments, we have to wash it out. Of course, we will agree to disagree, no matter what the situation, no matter how friendly we are, we will agree to disagree. Everything is not going to be rosy every day, and it's not going to be going smoothly every day. We just have to be very, very careful. Recently, we heard about a lady going out there saying that, oh, the guy said, oh, ó gbé kinní kan sínú ilé, ó gbé kinní kan sínú shop, ó gbé kinní kan sígbá, ó gbé kinní kan sáwọ. Why did you go to her? She has been living her life without you. But you go to her, you caught her. Why did you do it? Why don't you do your findings before you get yourself into it?
Of course, a young one that can manage you, that will stay with you, that you can benefit from her. You will never go for her because kò ní shop, kò dẹ̀ lórúkọ. Nobody knows her. And you do not have sense and believe if you raise her and both of you raise yourself together and bring yourself, someday, somehow, the Lord will bless you. You don't have that sense. You don't think that way. Ẹ̀yin ọkùnrin, ẹ mójú obìnrin tẹ́ ẹ fẹ́ sùn tì. Ẹ mọnú obìnrin tẹ́ ẹ fẹ́ dàyà kọ. Ẹ mọbi tẹ́ ẹ fẹ́ kara bọ̀. Ẹ̀yin obìnrin pàápàá, ẹ jẹ́ ká parapọ̀ ká wá nǹkan tá a lè ṣe. Kì í ṣe pé ká máa wá mú ara wa, ara wa ó wà, ara wa wà unique. Ara wa, ara tí Elédùmarè fún wa, ó fún wa ní ara láti fi jẹ́ ìyá, láti fi jẹ́ abiyamọ, láti fi jẹ́ obìnrin rere láàrin inú ilé, láàrin àwùjọ. Ọlá tẹrí yẹn máa tán. Gbogbo nǹkan ló máa tán. Kò sí ohun tó tuntun láàárọ̀ tí ò kì í gbó lálẹ́, abẹ́ ẹ̀ mọ̀ ni. Gbogbo ohun tá a ṣe lénìí sìn ẹ ṣé àkànni wọn kó jọ síbẹ̀ máa lọ dàánù ni. Mi ò ní nǹkan tí fẹ́ fi ṣe because ó ti gbó ní tèmi nìyẹn. Aṣọ ń gbó, èèyàn pa ń gbó. So ọjọ́ alẹ́ òun ló jà jù. As a woman, ọmọ gbọ́dọ̀ wù wá, ọmọ da, ọmọ dùn wò, because the Lord has blessed our parents by giving us to them. Why do we believe because of money, because of famous, because of this, because of that? Upon having that money, sàárà olòṣì lẹ máa ń ṣe kiri lójoojúmọ́, kẹ máa pẹran, kẹ máa ṣe sàárà, kẹ máa dáná olòṣì fáwọn èèyàn jẹ, just to continue to reestablish your money. Why? Why? Ibo ni gbogbo nǹkan yẹn fẹ́ gbé yín dé? That I don't know. But let me tell you another part of this. Though I don't enjoy it and I'm not happy about it, seeing a woman like me using part of her body because she wants money. But let me tell you something. If you do that to yourself, that's what you choose to do. But don't go for another person. Má lọ bà ayé ọkùnrin lọ́kùnrin jẹ́. Dẹ̀ má lọ dá ilé ọkùnrin ọlọ́kùnrin rú. Because at the end of the day, ẹ fẹ́ pa àwọn ọkùnrin yẹn ni. Èyí tẹ́ ẹ bá pa ẹ̀ ń sọ wọ́n dolòṣì ni. À ń rí àwọn èèyàn rádaràda kan sí. Ọkùnrin yẹn á máa wò bí ọmọ tó yàgbé yín báyìí ni. Á máa wá wò báyìí. Ah! Ọlọ́run o, ẹlẹ́dàá mi o, má jẹ́ kí n bímọ kó yà dìdìrìn láyé mi. Ẹ fẹ́ gbọ́. Ah, ibi tí wọ́n bá ń ṣe dé ni máa tẹ̀lé ọmọ mi dé o. Èmi ò ní jẹ́ kẹ́ gba Sátidé lọ́wọ́ ọmọ mi kẹ́ wá gbé Friday lé lọ́wọ́ o. Kò lè work. Tó àwọn pé a mọ̀ pé Friday ló ṣíwájú Saturday. Kò lè work. It's not gonna work. No. You as a woman, once you get married, try and make sure you keep your house very well. Keep your husband. Take good care of him. There are some ladies, women out there. Your husband is their target. Not because they want to do you any good. They want to curse your life. They want to ruin your life. They just want to walk into that man's life to damage everything you've been working for. By this, they don't care. Ẹ fẹ́ sọ fún mi fún èèyàn tó mú ara ẹ̀ tó fi ṣe ń tóun. You think she's gonna care about you? No, of course she's not. Àbẹ́ni tó mú ọkọ ẹ̀ ń sìn tó pa po, tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀, tó múra olòṣì kiri, tó joyè eégún. Ẹ rò pé ó care? Kò care because ó ti dájú. Ọ̀dájú ni.
They don't care. So, woman of substance, Nigerian woman of substance, we don't know you. You know yourself, and the Lord know you. And you know where your dirty panties are. You don't know that. You know that. But my good news for you is all what you inherit with, I mean, all what you gather together with the money is YOLO. Because at the end of the day, it's in vain. Gbogbo ẹ̀ kàn máa lọ in vain ni. When you are no more, someone else will take over. And they will never know a way to manage it because they don't work for it. So everything you've done with your body together, everything you gather together, it's just a waste. Do God will judge you? I don't know. I don't know. I can't tell. If God do give judgment on that, I don't know. But bẹ́ni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ lọ́kàn ẹ̀ mọ̀. Ìwọ tó bà nǹkan yàn jẹ́, o mọ̀ lọ́kàn ẹ̀ pé o bà nǹkan yàn jẹ́. Ìwọ tó bà tara ẹ jẹ́, tó wá ń parọ́ mọ́yàn, o mọ̀ pé wọ́n ló bà tara ẹ jẹ́ náà. So, what are we talking about? Ẹ wo nǹkan lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Àwọn ẹ̀kọ́ pọ̀ fún wa lórí social media. We just have to pick the one that we want. Everybody knows the reason why it's on social media. But I know there are some things, many on social media, that we can learn from. Depends on you. And depends on what you choose or what you want. If you want to be looking all this woman right there, and because of that, you'll be like, "Ah, n tó bá gbà ni máa fún. Èmi náà máa lówó lọ́wọ́. N gbọ́dọ̀ múra, n gbọ́dọ̀ sexy." Many of you have been sexy, sexy with your fake nyash. When the nyash start getting rotten, who bear the pains? That's how it is. Ìwọ ló máa jìyà yẹn, ìwọ ló máa jẹ̀rora yẹn. Àbí for somebody that said, inú mi tó dàbí àgbẹ̀dú drum yìí sí, well, I want it to be liposuction. When the liposuction turns to another thing, who's gonna bear the consequence? Of course, it's you. Kábíyèsí ìyá mi àrẹwà obìnrin lókun mọ́ kí n mà. It's you. Yes. So, woman, nothing we bring to this life, and nothing we're gonna take with us. We can never take nothing we're gonna take with us. We don't take anything with us when we're going. Do you ever know where is your house? Of course, when people say, "Oh, kọ́lé, oh, ralẹ̀ money," are you crazy? Kọ́lé, kọ́lé, what? The word of kọ́lé, kọ́lé, kọ́lé that all of you were screaming and talking about the struggle to kọ́lé. Do you even know where your house is? Of course, you don't know where your house is. Because probably your house in Saudi Arabia and you build a mansion, you struggle, run helter and skelter to get the money to build a mansion everywhere. Just a trip to Saudi Arabia and you end up sleep there while you could not wake up. That's your house. Yes. Ibi tá a bá sùn sí lọ́jọ́ alẹ́ nílé ẹni. Tó bá ṣe yàrá pótópó ní Elédùmarè bá fún ẹ, accept it with love. Stop running helter and skelter. Stop damaging your life and ruining somebody's life Because you want to be everywhere. You just want to bear the name that God did not give you. Stop it. I've seen many people. Like one mama àgbàyà kan that told me nígbà tí mo ṣòkú bàbá mi pé, ah, wá dúró gbogbo tó ti ṣe ní Nàìjíríà, ó tún ṣe party bàbá ẹ̀ ní lọ Amẹ́ríkà, kí party òṣì wo ló kú òun òkú òṣì kú bàbá tèmi, bàbá alálùbáríkà, bàbá rere, my great father, my handsome, handsome, cute guy, Ajani fúnra ẹ̀ mi so rest. I love that man so much. Eh? This one said, "Oh, Kọ́lé, are you what? Kọ́lé?" Ìyá olòṣì náà mi kí n bá sọ̀rọ̀ mọ́ toró pé òkú bàbá mi ní òkú, ó ní òkú òun, òkú olòṣì, òkú òṣì. Yes, to my own capacity, I gave my father a befitting burial and I'm so happy. Gbàgbára mi ṣe mọ́, ṣé kí n lọ jalè ni? Now she was telling me that you already did it in Nigeria. Why are you doing it in America? I can do it anywhere. I can be doing it every year. What concerns anybody with that? Of course, I work for the money. It's none of your business. As soon as I didn't come to you to give me money or you loan me money. That's my father. Hey, Kole. Now I told the woman, if you work so hard as I am working, as I have been working my body, my everything, and the Lord said it's not time to build a house, do you want me to force myself to build a house that I will not even lay my body on it for one day? Now I live in America. I'll build a house right there for people to stay there, to be living there. I have a house there. Am I staying there right now? No, I'm not there. Of course, I'm not going to divide myself into two. So why do I want to destroy anybody's life or ruin my life to gather all these material things together? Of course, then I told somebody, like, let me tell you, whatever that I have in my life does not belong to my children, does not belong to my family. Do you know who belongs to? Belongs to my deities. It's for my deities. It's not for me. Yes. Yes. And that's the truth. Whatever anything God gives me, it's for my deities. Yes. Kí làwọn ọmọ mi fẹ́ fi ṣe? Èyí tí bàbá tèmi fi sílẹ̀, kí ni mo fi ṣe? Even though kò ní nǹkan ju ilẹ̀ lọ, ilẹ̀ náà tún jogún ẹ̀ ní. So kí ni wàhálà? Kí ni problem mi? How much less kí wọ́n á lọ báyọ̀ kan pé ọlẹ̀ inú ọ̀tá mi ni. Ah, ìyẹn á lè díẹ̀ o. Pé ṣọ́kùnrin yẹn tó bá ti ń súnmọ́ mi báyìí, kí mi ṣáà máa lówó kó sì tó kí mi. Táwọn ọmọ ẹ̀ bá ah á lè díẹ̀. For any woman that is doing such things, I'm begging you now, please stop it. That will not take you to anywhere, but that will make you cry at the end of your life. You will cry. Olúwa ò ní jẹ́ ká fọmọ lọ́mọ ṣọmọ. Gbogbo ẹni tó bá lé tó bá nù ilé ẹ̀jẹ̀ tó rò pé ah, ìwọ ló wà ń bẹ̀, èmi nílé nì, mámèdì lọmọ, ẹja lọmọ, ẹ ṣáàmù. Kábíyèsí Elédùmarè. Kò sí ohun tó tuntun tí ò kẹ́ ń tán. Ohun tó ń tán lọ́dún eégún ọmọ aláàgbá ara kàrà jẹ. Ìyẹn tó bá rọ́wọ́ fi gbé dání. Ẹ jẹ́ ká stop ẹ̀. It's for men. My today's message is for men and women. And for all of you young ladies that still want to become like Lagbaja and like Tamedo. A woman of substance, a woman who work diligently and be honest to themselves. A woman with influential, a woman who are clean, with good heart, and kind, honest. A substance, woman of substance will fight for the right and the right of people. Not because they want to get any reward from it, but they just want to do it according to who they are. Aja Jike, thanks for joining me, ma. We just have to be very, very careful. And whatever we're doing today, our young ones are looking at us. We should all be very careful. The society we are today, it's so pathetic. Whatever we're doing now is waiting ahead of us. Because gbogbo àwọn ọmọ yẹn, ìṣe àti wà, ìṣe àti wà, ìṣe àti wà, òun náà ń wò. Ṣé wàá fẹ́ gbọ́? Cotton, òwú lásán. Òwú lásán ni. I could remember one time when my brother in England told me that, do you know all this cotton, the laces that we wear in Nigeria? Before, the people that own this fabric do not value, they use it for cotton, window blind and everything. Táwa sọ di aṣọ, mo ní aṣọ làwa mọ̀ sí, àwa aṣọ lówó ńlá ni. But why do I have to? Kò gbágbára. Àwọn ọmọ yẹn ń wò wá. Àníwọ́ tó wò pé ó dìgbà tó bá bá yẹ ẹnìkan jẹ́ mi ò máa gbogbo àwọn nǹkan tí òyì tá máa èmi ò máa ráyè, I don't have time. Ẹ máa ṣe bí ẹyin ẹlẹgẹ́, bí ẹyin tó yọ kẹ́lẹ́ jù sílẹ̀. Ẹ̀yin ẹ ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin ọmọbìnrin òde ìsìn yín, ẹ yé ba ayé ara yín jẹ́ mọ́. Stop ruining your life. Just because you want to be this, you want to be that. Òpònú kan wà Nàìjíríà ń bẹ̀ yẹn. Ó lóun correct àwọn obìnrin nígbà kan. Ó lóun kinní kan CEO. All of a sudden lárí pé òun náà ń já kọlọ́kọ gbà ní. Kí ló dé táyé gbogbo yín rí bẹ́ẹ̀? I'm a woman of this. Òyìnbó pọ̀ jù lóyìnbó lọ ẹ̀jẹ̀ mi illiterate. Èmi illiterate tí ń kàwé tí mọ̀ kankan yìí. Òyìnbó pọ̀ jù lóyìnbó lọ, wọ́n gbóyìnbó ju dictionary lọ lórí irọ́. Lórí irọ́. Owó mi ni mo fi fẹ́, èmi ni mo fọ́ ọkọ, èmi ni mo lórí irọ́. Stop killing those men. Tẹ́ bá pa wọ́n tán, àwọn ìyàwó wọn ló ń jogún òkú wọn. Ìgbẹ̀yìn ayé tiyín náà ò dẹ̀ kí ń dà. Mo ti rí nínú in one set of a video that I watched recently, all the celebrities, they were showing themselves with their husband. Ní mo rí kan náà bẹ́ẹ̀ ló dúró pẹ̀lú ọkọlọ́kọ ní ọkọlọ́kọ, someone husband. Oh no, no, you ruined the whole thing. The whole video, you mess it up. Of course, that's not your husband. He's not. Because ọkùnrin yẹn ti di dìdìrìn already. By the time you will drop this man, ó máa wá di adatọ́. Then his wife will be looking for babe láti máa fi gbé ìtọ́ yẹn. Just because you already finished that man. We should all stop it. Man, please manage your wife. Ẹ yé fikú tó yá para yín. Àwọn tẹ́ ń lọ báyẹn, ojoojúmọ́ ni wọ́n mì ní yín. Wọn ò láǹfààní tó fẹ́ ṣe fún yín. They just want to use you to get what they want and throw your shit out of their life. Ìgbà tán bá dẹ̀ ti jù yín lẹ̀ tán, àwọn ìyàwó yín lóde náà ní bùkátà yẹn. Àwọn náà mo máa face ẹnu wọn márùn. Why? Please, Let us keep managing ourselves. Love contains a lot of things. Àwọn obìnrin tó ṣe dáadáa, tó ṣe dáadáa nílé ayé, tá a wò gbèsè wọn, wọn ò pa, even though arínú wọn tọkọ wọn ṣe oríṣiríṣi, ọkùnrin ò dáa, we all know that, right? But we give birth to them, we bring them to this world. So we should know how to manage them and how to direct them, know how to handle them. Yes. Èmi ò rí nǹkan tó burú ńbẹ̀ o. If you try to find a way to manage your husband and to handle your husband, careless about what anybody says, because ọjọ́ alẹ́ yín lẹ̀ ń protect. That's my belief. I don't know about others. Èmi dẹ̀ rò pé ẹni tó bá fẹ́, for any woman, because a substance woman, I believe she is a powerful woman, a powerful, a strong woman that make good things happen in other people's life. So why that man will, when both of you get hurt, got grace, then he will sit down like, "Ìyàwó mi, ah, ó burú gan, kò ń gbà mí láyè kí n jáde. She don't allow me to use my, she check on my, oh, ìyàwó mi, she just want to know where I am." Then they will now appreciate you. Man do appreciate. They might not even come to your face and tell you, but they do appreciate. But it takes a while and it takes a lot of courage. Ayé ìsinyìí, this generation is so bad. Don't live your life for anybody. And don't look at what your friend were doing. Don't be greedy to follow the step of others. Look at the good ones. But the ones that you know that they are wealthy or way of living, it's pitching, you know. Be careful who we call our friends. Let us be careful. Because once a secret leaks to your hand, it's very, very dangerous. I know this topic might be boring. I know it might not be meaningful to many people, but probably some people will pick some points out of today's topic. Maybe, I don't know. Maybe. But I just want to share with you, with my fans, because I don't want to see anybody crying and I don't want anybody to complain or to become a widow. Being man, being woman. No. The Lord Elédùmarè, the Lord is good. Elédùmarè is a very good God. He's not ready to take our life, but it's how we maintain our life by ourselves. Let us keep to it. Let us do things the way it should be so that we can live long and be a better person. Do you know within yourself? If you are a better person, you will know. And being a better person will make you happy every day of your life. Yes, that will make you happy. Waking up in the morning and you know you don't have any grudges towards anybody, you don't have anybody in mind, you don't have any evil towards anybody, you feel happy. And that is why I love when I look at myself becoming an Olori, become Olorisha, I'm always happy, always happy, always happy. Yes, must tell you the truth, always happy. We will all be happy.
And let me tell you, no matter how difficult it is, no matter what we're going through, we will survive and become a better person in the society. Kò sí ìṣòro náà tó ń bọ̀. Olúwa bá wa kápá ẹ̀. Ogun ló nìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. There is nothing above destiny. Your head is what you call in the morning. Hold it. Hold on to your head and pray. Call upon Him. Call upon your Elédùmarè. Tell Him what you want. Whatever your head wants, give it to your head. It's going to be supporting you in every way. Ogun ló nìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. I told somebody, I said, instead of me wasting my time trying to harm anybody, I will use my money to ṣe oògùn pé kí n má kúkú òjijì, kí pa ayé má ká mi, kó dẹ̀ má ká wọn mọ́ mi. Yes, protect that. Kọ́kọ́ má kú mọ́ mi lórí, protect that. The situation of things nowadays pushes many people into many horrible things. But guess what? If you believe in yourself and you believe in your partner, trust me, you will get there. You as a woman, you are the strongest person in a relationship that can hold the relationship, that can let the relationship work between you and your man. And fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí Yorùbá tí mo sọ yẹn yé yín. Don't let anybody say, ó ṣe kinní kan, ṣe kinní kan. Sáré kó má bàa sáré. Sórí àwọn obìnrin tó fẹ́ lo afẹ́ ayé tí wọ́n fẹ́ tó fẹ́ become alágbára obìnrin, tó fẹ́ become alágbára láàrin àwùjọ, tó fẹ́ become èèyàn. They were after you. What do I mean by after you? Not you particular, but your husband. Don't give chance to them. If you give chance to them, they will hurt you. But as for all of you, they will never get to you. But try and cover yourself. Protect yourself. Protect, when I say yourself, I mean everything, including your husband. Because what I heard about, what this lady told me really scared me. Must tell you the truth. Even though people count Oníṣẹ̀ṣe to be a wicked person, that's not true. No, that's not true. You just don't know who Oníṣẹ̀ṣe people are. But I personally, this is me, and this is who I am. I would love to protect anybody if I have the power. I would love to help and be around people if I have the power. But I will be the last person to ruin someone's life or to cause any damage or do bad things or evil to anyone. But I don't care. You could continue and doing it. If God give you ways, but which I don't know pé Ọlọ́run ò ní fún yín lágbára lórí mi. Tó bá jẹ́ tàbúrú lẹ gbé wá, láṣẹ gbogbo gbarún mọ́lẹ̀. Ọba òkè ájú yín lọ because òótọ́ ọ̀nù ló ń gbé ní òdì inú kí n gbéyàn. The truthful will prevail and save my life. Yeah. I love everybody and I love you. But please, what makes all this woman a woman of substance? Is it by their power? Is it by their body? Is it by using their spiritual power? What makes them? Is it by forcing Things that do not belong to them. Thank you so much, ma. Oretiga sister me, I love you so much. I love you. I love you. May the Lord Almighty Eledumare bless all of you. Please, as you going, always carry your children along. Ó dáa ká kọ́ ni bọ́n ti ń pẹja, kò dáa ká kọ́ ni bọ́n ti ń jẹja nìkan. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹ rí bó ṣe rí, ó ń lọ báyìí. The winds are rough. The way the winds are blowing, it's so hard and tough. Ẹ mú ọmọ yín, ẹ mú wọn mọ́ra, ẹ mú wọn mọ ìrìn àjò yín, ẹ jọ nínú ayé àwọn ọmọ yín ní gbogbo ọjọ́. Always walk with your children. Always be in their life. Let me tell you, this is this generation we are now. But none of us can tell the next generation what will look like. Thanks so much, my darling sis, brother. Thank you. Please, always carry along your children, carry them along. And let me tell you another little things. It's so hard and tough. Somebody come to my page and leave a comment that even though you are a single woman, you are not married. I'm like, really? You're a failure. You fail. I might be a single mother. Doesn't mean anything. I'm a single mother with, my brain is not dodo. It's so bright and shine here. Ẹ mú àwọn ọmọ yín rìnrìn àjò. Ẹ so àwọn ọmọ yín mọ́dì. Be in the wherever you are in this world, always be in protection of your children. Be their guardian. Don't just leave them. The life is not how it is when I and you were growing up. Must tell you this. Please. Children are so vital and important in my life. They're very, very. And must tell you something many people don't know. Most of my friends don't know me. I don't care who that man is. I don't care whatever you have done to me. If I'm in the position to help, I will give. That doesn't mean I want you in my life. But I will do it just because of tomorrow. Tomorrow that I cannot even talk about, that I don't know, maybe I will be there. But I will do it to place my heart and to give myself happiness. I love all of you and I thank you so much. Thank you so much for being with me today. The Lord Almighty, Eledumare, will bless you and be with you. The Lord will bless you and protect every corner of our life and our children. Ní agbára Ọlọ́run, a ò ní kó sí pápẹ́ ayé o, a ò ní kó sí pápẹ́ ìdààmú, aburú ò ní jẹ́ tiwa, ìdààmú ò ní jẹ́ tiwa, á jèrè àwọn ọmọ wa, á jèrè ọkọ wa, gbogbo iṣẹ́ tá a bá fọwọ́ wa ṣe látàárọ̀, ọkọ á jèrè aya, aya á jèrè ọkọ, àwa jọ jèrè ọmọ níkẹyìn láṣẹ Elédùmarè. A ò ní fipá lólé ayé, bẹ́ẹ̀ la ò ní wà nínú ìgbèkùn ayé, a ò ní kó sí pàkúté ìbànújẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ohun tó bá jẹ́, ká mójútó ohun tó bá jẹ́ tiwa, ire á jẹ́ tiwa, àánú á wá wa rí. Thank you. I love you, love you, love you, love you with my strength. Thank you. God bless all of you. God bless you. Thank you. Please share this video. Don't let me tell you about that. Share the video. It might not make sense to people, but I want you to share the video. Share the video, love, like, and share. And subscribe to this YS Gis TV. Also subscribe to Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀ is going to be fun by the time I start coming on live. Please share the video and love, like, and subscribe. Thank you. God bless you. Thanks so much. Bye-bye.